Ẹ̀yin èèyàn wo eléyìí tó lágbára o. Hey! Ọ̀rọ̀ tó ti dórí bàbá Ọbásanjọ́ o. Wọ́n tún ti tú nǹkan o lórí bàbá Ọbásanjọ́. Ẹ̀yin èèyàn, súnmọ́ bí o, ẹ tún wá gbọ́ tuntun. Ah, màmá Dr. Lawal yìí, lágbára Ọlọ́run, ẹ̀mí yín ó gùn. Tẹ́ a bá ń sọ̀rọ̀ nínú àwọn ìyá tí wọ́n jí ọmọ Yorùbá tòótọ́, màmá yìí, Dr. Lawal yìí, ah, èèyàn gidi ni wọ́n, ọmọ Yorùbá àtàtà ni wọ́n, ọmọ ọkọ Yorùbá ni wọ́n. Lágbára Ọlọ́run, Ọlọ́run bá wa lọ́ra ẹ̀mí yín. Ìgbà tí ìrẹ̀lẹ̀ Yorùbá bá dé tán, màmá, àní fi yín ṣàwátì. Now, mo fẹ́ mú fọ́nrán tí màmá yìí ṣe wá. Màmá yìí tú nǹkan lórí ọ̀rọ̀ Ọbásanjọ́, lórí ọ̀rọ̀ bàbá Ọbásanjọ́. Ẹlòmíì ò ní à ẹ mọ́ sọ̀rọ̀ bàbá Ọbásanjọ́ mọ́, bàbá yẹn ń ṣe Yorùbá, kì í ṣe kinní kan. You need to hear this. Nǹkan tí màmá yìí sọ lórí bàbá Ọbásanjọ́, you need to hear it. Ìdí nìyẹn tí mo ṣe mọ̀ọ́mọ̀ mú fọ́nrán yìí wá fún gbogbo àwọn ọmọ Yorùbá, fún gbogbo àwa táwọn fẹ́ tẹ̀síwájú ilẹ̀ Yorùbá. Màmá yìí tú nǹkan. Ah! Ó lágbára o. Ẹ dẹ̀ mú gbogbo ẹ̀, ẹ dẹ̀ bàjẹ́ lójú ayé yín, ẹ dẹ̀ bàjẹ́. Ẹ wá ń complain sí, ẹ ń complain tọ̀hún, ẹ ń complain tibí. Màmá Dr. Lawal ṣe, Ọlọ́run ó lọ́ra ẹ̀mí yín, ẹ pẹ́ fún wa dáadáa. Màá gbé fọ́nrán yẹn wọlé sí i, màá gbé fọ́nrán yẹn wọlé sí i. Ẹ bá mi pín, ẹ jẹ́ ó kan gbogbo àwọn ọmọ Yorùbá la. Ah, òótọ́ ọ̀rọ̀ jáde lẹ́nu mọ̀mọ́ yìí. Ìta bá nírú àwọn ìyá yìí tó bá pọ̀ lóde, Ọlọ́run gbọ́, ilẹ̀ Yorùbá ti dájú báyìí lọ. Tá a bá nírú wọn tí gbogbo wọn ń sọ̀rọ̀ báyìí, nǹkan ó ti yí padà. Màmá, Ọlọ́run kó bá ń dúpẹ́ fún yín. Ètò tẹ́ ẹ ṣe yìí, ah, ó lágbára, ṣùgbọ́n ẹ má jẹun rojọ́ pọ̀. Fọ́nrán tí mò ń sọ yẹn, òun gangan rèé.
Mo fẹ́ kẹ́ súnmọ́ mi, kéde gbọ́ mi yékéyéké. Wọ́n ní ẹ̀ẹ̀kan lọmọkùnrin kú, tá a bá sọ àkú, bá a bá tún sọ náà àmà kú ni. Ká kúkú sọ, ikú yẹn gan ò ní ṣẹlẹ̀, torí kì í ṣe gbogbo ìgbà téèyàn bá sọ òótọ́ náà ló máa kú sí díẹ̀. Ẹ súnmọ́ bí kẹ́ gbọ́. Mo fẹ́ sọ fún gbogbo èèyàn ọmọ ojúlówó Yorùbá tá a ti ń gbé bàbá wa Olúwaṣẹ́gun Àrẹ̀mú Ọbásanjọ́, tá a ti ń gbé wọn lárugẹ láti bí almost 40, 30 years. Wọ́n wà láyé nígbà tí bàbá wa Ọbáfẹ́mi Awólọ́wọ̀ wà láyé. Gbogbo akitiyan tí bàbá wa Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ṣe, bàbá wa Ọbásanjọ́, tó bá jẹ́ ọmọ Yorùbá ògidì ni wọ́n, ó yẹ kán support wọn náà ni. Ṣùgbọ́n bàbá Ọbásanjọ́ ló ń sọ pé the best man does not have to be the president o. Bàbá wa Ọbáfẹ́mi Awólọ́wọ̀ pẹ̀lú Ṣàgàrí náà jìjàde oyè náà ń gbà náà. Àwọn Akínlóye, Akínjídé, àbí kí wọ́n porúkọ wọn tán jẹ́ lọ́ọ̀yà, wọ́n defend the indefensible. 12 to third, wọ́n gbóyè náà, wọ́n fẹ́ fún Ṣàgàrí. Killer boy, killer boy. Àwọn ọmọ Yorùbá ojúlówó ta pera wa lọ́wọ́ ojúlówó Yorùbá, a máa fi búrẹ́dì kóra wa ní omi ọbẹ̀ jẹ, a máa fara wa bọ́lẹ̀ bí akàn. A fẹ́ kí Yorùbá ẹgbẹ́ wa kó ṣoríire, ṣùgbọ́n àwọn máa fìtọ̀ fọrí tó ń pè ní Fúlàní la fẹ́ máa support, nítorí kíhunkíhun tó bá fún wa, gbogbo kíhun tó bá fún ẹ̀yin ọmọ Yorùbá, èmi ni mo sọ, ilẹ̀ yín ló ti ń rí, ilẹ̀ baba ńlá baba yín ló ti ń rí. Tó bá make 100 nílẹ̀ wa, à ń rí ₦10 nú ẹ̀, wọ́n kó 90 lọ síbi kínní, ó dẹ̀ ń dùn mọ́ yín, inú yín dẹ̀ ń dùn. Ọ̀gẹ̀dẹ̀ wa ń bàjẹ́, ẹ ló ń pọ́n. Ní wákàtí ọwọ́ yìí, mo ti ṣàlàyé nínú many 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 messages mi. Inú ń kan mí, inú mi bàjẹ́ pé a ní àwọn ojúlówó ọmọ Yorùbá, ṣùgbọ́n gbogbo yín pa pínrín jẹ. Ṣùgbọ́n nírọ̀lẹ́, mo fẹ́ gbé bá yín ní pé bàbá wa Olúṣẹ́gun Àrẹ̀mú Ọbásanjọ́, wọn ò nífẹ̀ẹ́ àwọn ọmọ Yorùbá o. Wọn ò nífẹ̀ẹ́ wa pínpín, wọn ò tiẹ̀ fẹ́ rí gbé wa látàn. Màá dẹ̀ ṣàlàyé ẹ̀ fún yín. Mo ti sọ fún yín pé nígbà tí bàbá wa Ọbáfẹ́mi Awólọ́wọ̀ wà, tán jìjàǹgbara pẹ̀lú Ṣàgàrí, wọ́n rig election ní o, ṣùgbọ́n gbé fún Ṣàgàrí. Bàbá wa Ọbásanjọ́, ọmọ Yorùbá, wọ́n láwọn ní ẹbọra wa Òwu. Tán bá jẹ́ ẹbọra Òwu ni wọ́n ṣé tilẹ̀ wọn kọ́ lọ́ máa gbèsè lẹ́yìn.
Tẹ́ bá sọ lọ, tẹ́ bá sọ bọ̀, wọ́n láwọn ò kì í ṣe leader Nàìjíríà, Yorùbá, Nàìjíríà làwọn, but lórí iwájú wọn nígbà tó wà lórí àpèrè làwọn ọmọ Fúlàní ti ń pa wá. Gbogbo nǹkan táwọn ọmọ Fúlàní fẹ́ ṣe, gbogbo ẹ̀ ló fọwọ́ sí. Ọ̀dọ̀ wọn tó ń ṣe ṣàríà nígbà tí bàbá Ọbásanjọ́ wọbẹ̀, kò sọ pé wọ́n ń lọ sí ìṣẹ́yẹ pé democratically lọ́n elect wọn, wípé kò sí two laws tó máa govern Nàìjíríà. Àwọn Fúlàní ń ṣe ṣàríà o, wọ́n dẹ̀ ń lo legal one fáwọn bíbáyìí. British law làwọn ń lò bíbáyìí. Ẹni tó bá jalè bíbáyìí á lọ ẹ̀wọ̀n. Tó bá jalè lọ́hùn, wọ́n á lébi ń pa wọ́n ni. Gbogbo iṣẹ́ ribiribi tí bàbá wa Awólọ́wọ̀ ṣe, tí mi ìbá tiẹ̀ mọ̀ gbogbo ẹ̀ kí n dárúkọ gbogbo ẹ̀, tẹ́ bá lọ sí Ìkẹjà, Ìkẹjà Estate, gbogbo companies tí bàbá Awólọ́wọ̀ dálẹ̀, gbogbo ẹ̀ màná ti gbé ta. Àwọn Àtíkù ti gbé ta, vice president bàbá Ọbásanjọ́ ni. WNTA or station, Western Nigeria Television Station àti Western Nigeria something else bẹ́ẹ̀, bàbá Ọbásanjọ́ mà ló gbé fún NTA. Wọ́n sọ di Nigerian Television Association or whatever tó fẹ́ pè é. Gbogbo nǹkan tí Awólọ́wọ̀ dá sílẹ̀ ní bàbá Ọbásanjọ́ fi ọwọ́ òsì yí dànù. Ọlọ́run ò ní jẹ́ ká fọwọ́ ojú ọwọ́ ṣiṣẹ́ ká fẹsẹ̀ yí dànù. Bàbá Ọbásanjọ́, mi ò tó pìtàn fún yín o. Ẹ ti kó ẹlẹ́ni tí máa pìtàn fún, ṣùgbọ́n máa sọ eléyìí. Àwọn tó sọ, wọ́n sọ pé kò dàbẹ́ ni pé ọmọ Yorùbá ni yín o, torí tẹ bá jẹ́ ojúlówó ọmọ Yorùbá, bá ṣe ń gbọ́ wọn ní Anambra ni bàbá yín ti wá. Tí bàbá yín bá wá wá láti Anambra, á jẹ́ pé Yíbò nìyín. Tí màmá yín tó sọ pé lọ́wọ́ látòwú àbí Nupe, á jẹ́ pé ẹ̀ kì í ṣe Yorùbá. Ṣùgbọ́n tẹ bá ní Yorùbá nìyín, ká gbà pé Yorùbá nìyín. Àti Anambra àti Yorùbá, ọmọ South ṣílẹ̀ pera yín o. Ṣùgbọ́n ẹ̀yin ẹgbẹ́ àwọn Fúlàní tí a bá tán rárá, tí a jọra wa, tá a ní the same philosophy, a ní the same ethos, moral ethos wa, emotional ethos wa, political ethos wa ó yàtọ̀ síra wọn, philosophy wa towards life yàtọ̀. Ṣùgbọ́n bàbá Ọbásanjọ́, ẹ̀yin Fúlàní lẹ̀ ń gbèsè. Gbogbo iṣẹ́ ribiribi tí bàbá Awólọ́wọ̀ ṣe, bàbá Ọbásanjọ́, yìí lẹ dàrú. History tí wọn ò kọ́ nílé ìwé mọ́sìn, ẹ̀yin lẹ cancel ẹ̀. Àwọn ọmọ Yorùbá tó yẹ kó mọ ìpìlẹ̀ bí Yorùbá ṣe jẹ́, kó mọ èdè wa, kó mọ àṣà wa, ẹ̀yin lẹ jẹ́ kó ṣe history mọ́ ní school. Bàbá Ọbásanjọ́, ẹ̀dẹ̀ ní Yorùbá ni yín. Tẹ́ ẹ̀ bá wá jẹ́ leader Yorùbá, ṣé leader Fúlàní lẹ jẹ́? Because àwọn Fúlàní tó ń rule, wọn ò kà yín kún leader o, wọ́n kà yín kún stooge. Stooge wọn lẹ jẹ́, ìránṣẹ́ wọn lẹ jẹ́, ìránṣẹ́ burúkú dẹ̀. Nítorí pé kí ni ìṣojú yín ló ṣe ń gbé wa pẹ́ láti bí ọdún 10 tí wọ́n ti ń pa àwọn ọmọ ojúlówó Yorùbá. Wọ́n á gbé àwọn ọmọ wa, wọ́n á bá wọn sùn, wọ́n á pa àwọn àgbẹ̀ wa. Gbogbo owó tá make ní South, North ló ti ń lọ gbádùn ẹ̀. Ebi ń pa àwọn ọmọ Yorùbá, wọ́n ti gbalẹ̀ gbogbo Yorùbá. Ìkòyí lóòótọ́, ibikíbi tó bá wù wá oníkálukú wa lè gbé. Ọmọ Yorùbá mélòó lẹ́yìn ní rí Kánò, Kaduna, Nasarawa tó kọ́ máa ń ṣàn síbẹ̀, tó bá gba 25 lórí JAMB? Tọmọ Yorùbá àbí ọmọ Yíbò tó gba 300, ẹ kọ́kọ́ mú wọn ẹ ní federal character. Kí ló ń jẹ́ federal character? Incompetency, mediocrity ló ń jẹ́ bẹ́ẹ̀. Ìlú wo lẹ́yìn lọ tó sọ pé ẹ nítorí pé o jẹ́ Black American, wàá wọlé, tó bá jẹ́ white American, o ò lè wọlé, àbí vice versa? Ẹ wá ń dá gọ́mú sọ. Bàbá Ọbásanjọ́, ọwọ́ yín ò mọ́ o, ọwọ́ yín ò mọ́. Mysteriously ní Afọlábí kú, ẹ mọ̀ ń pa ẹ̀. Mr. Afọlábí yìí àti Bọ́lá Ìgè, Awólọ́wọ̀ ti bá wọn wípé kó má jẹ́ kó ní nǹkan kan ṣe pẹ̀lú yín, because ọ̀dàlẹ̀ ni yín, kẹ́ni má ní ni yín.
Ajẹkẹ́ni má yọ nìyí, ṣùgbọ́n wọn ò gbọ́. Nígbà tẹ́ gorí àpèrè, ẹ lọ pè wọ́n kí Bọ́lá Ìgè kó wá ṣe attorney general yín. Ikú Bọ́lá Ìgè nígbà tẹ́ wà lórí àpèrè mà ní dọ̀là ọlọ́lá, ẹ̀ mà rẹ̀ ń tó pa ẹ̀ mà ṣe investigation débẹ̀. Àfọlábí náà, ikú wọn, wọ́n ní kò ṣẹ̀yìn yín. Ṣé ẹ fẹ́ máa pa ojúlówó ọmọ Yorùbá ni? Ṣẹ́yìn nìkan tó bá yẹ pé Yorùbá ni yín, ọmọ ojúlówó ọmọ Yorùbá ni yín, ṣẹ́yìn nìkan ló gbádé fún ni? Ẹ̀yin nìkan lẹ fẹ́ wà ń bẹ̀ títí ọjọ́ ayé yín? Ṣé lè wà ń bẹ̀ in the next 50 years ni? Ọlọ́run gbà fún yín ni, because mi ìgbọ́ pọ́pọ́ ẹ gba PhD o, ẹ kì í ṣe lòbẹ́ náà rẹ ti o, ṣùgbọ́n ìbá ibi tí Ọlọ́run gbé yín dé yìí kì í ṣe mímọ̀ ṣe yín. Bàbá Ọbásanjọ́, ìfẹ́ Elédùmarè ni tó gbé yín síbẹ̀. Nígbà tẹ̀dẹ̀ dórí àpèrè, Olúwa bá àwọn wòlíì kan sọ̀rọ̀ pé kó sọ fún yín pé káwọn ọmọ Nàìjíríà gbààwẹ̀ ọjọ́ 7. Tá a bá gbààwẹ̀ ọjọ́ 7, á easier fún wa láti pín, kólúkálukú lọ, kó lọ jórúkọ bàbá ẹ̀, kó lọ sórí ilẹ̀ tí Ọlọ́run pèsè fọlúkálukú. Bàbá Ọbásanjọ́, ẹ̀ mà gbọ́. Wòlíì yìí dúró títí di àárọ̀ ọjọ́ kejì nítorí pé wọ́n ti ṣe night vigil. Ó dúró pé kóun lè ráyè sọ fún yín one to one. Nígbà tán dúró táwọn èèyàn máa yọjú, àwọn ògbóni ló yọjú. Bàbá Ọbásanjọ́, àwọn ògbóni lẹ mú wọnú lẹ́tẹ̀ lọ bá sọ̀rọ̀. Ẹ fi èèyàn Ọlọ́run sílẹ̀. Ṣé mọ̀ pé ẹ̀yin kan ti tàpá sọ́lọ́run? Tí Ọlọ́run bá tiẹ̀ fẹ́ràn yín bó ṣe fẹ́ràn David, David má ṣe àmàrípa ẹ̀. Gbogbo tẹ́ ń ṣe ìtẹ́rò pé ẹ̀ ń mú jẹ, kò sí àṣe gbé àṣepamọ́ ló wà. Gbogbo tẹ́ bá ṣe, bàbá Ọbásanjọ́, tẹ́ rò pé ẹ mú jẹ, ẹ mú jẹ, nítorí pé ẹ bímọ, àwọn ọmọ yín bí ọmọ ọmọ, wọ́n ń pa àwọn ojúlówó ọmọ Yorùbá lójú yín. Ẹ dápẹ́ kiri. Èyí ni secretary general, èyí ni kíní kan general. Ẹ ń gbọ́ okùn, ẹ ń fi ẹ̀mí wá gbọ́ okùn. Ẹ dẹ̀ rò pé Ọlọ́run dákẹ́, kò mọ ohun tó ń ṣe. Ọlọ́run tó dá ọpọlọ, ṣe rò pé kò mọ̀, kò rí gbogbo strategy yín, manipulations yín, deceit yín? Ẹ mú wa lọ́wọ́ dá, ẹ sọwọ́ ọwọ́ wa sẹ́yìn, ẹ ní ká má jà torí pé ẹ̀yin ò believe nínú Yorùbá nation. Ẹ believe nínú Yorùbá nation, ẹ believe nínú Biafra nation. Ẹ fẹ́ káwọn ọmọ Plateau náà gbádùn. Àbí kì í ṣe gbogbo àwa yìí ni Fúlàní ló ń dógun tì ní, ló ń pa wá? Wọ́n ti sọ Plateau, wọ́n ti sọ dẹjọ́ rinlẹ̀. Wọ́n fẹ́ sọ àwọn ọmọ Yorùbá dolórí burúkú pálá ìmọ̀ọ́ṣe. Ẹ dẹ̀ mọ̀ pé ní gbogbo àgbáyé, kò sẹ́ni tí ò reckon pẹ̀lú wa. We are forced to be reckoned with. Bàbá Ọbásanjọ́, ọwọ́ yóò mọ o. Àwọn gbogbo ohun tí ẹ ṣe tó dàbí pé Ọlọ́run wò yín, ó dàbí pé ó ń fún yín ní long rope ni o. Ọlọ́run ò ní jẹ́ pé rope yẹn lè máa fi hang ara yín, torí pé kò sí ẹni tí Ọlọ́run dá tí ò lè mú. Nítorí pé kí ni? Alágbádá aná là ń pè ní Ọlọ́run. Ọlọ́wọ́ ọlọ́wọ́ gbọgbọrọ ni. Ó dẹ̀ máa yọ àwa ọmọ ẹ̀ nínú ọ̀fìn. Bàbá tí ẹ̀ṣẹ̀ àti tọrọ dáríjì ẹ̀ṣẹ̀, àti gbàwẹ̀, àti gbàwẹ̀, àti gbàdúrà pé kí Ọlọ́run kó dáríjì wá. Ṣùgbọ́n ẹ̀yin ọ̀bàyéjẹ́, à bàbá Ọbásanjọ́, ẹ ti lọ pé 90, tẹ́ ẹ̀ bá ju 90 lọ. Kí ló ṣe tá à ń rántí bàbá Awólọ́wọ̀? Nítorí àwọn nǹkan tó ti ṣe kalẹ̀ tó jẹ́ nǹkan tó dáadáa. Kí lẹ ṣe? Wọ́n ní General Olútóyè, ẹ̀yin lẹgbẹ́ lẹ́lọ́fẹjọ́ ẹ̀sùn Yar'Adua, torí pé ó bá yín sọ ní ìkọ̀kọ̀ ìbábá àsọmọ Yorùbá ipá àwọn Fúlàní ọ̀kan lè máa múra wọn sí gbogbo po kán mọ́ ọmọ Yorùbá náà sí. Ẹ dẹ̀ lọ sọ fún Yar'Adua, tó bá jẹ́rọ́ ni mò ń pa, ẹ debunk ẹ̀ tẹ́ bá gbọ́ tó kíní ìbádọ́dọ̀ yìí. Nígbà tẹ́ lọ sọ fún Yar'Adua, ẹ wọ́n tún invite General Olútóyè kó wá sọ nǹkan tí ó sọ pẹ̀lú yín. Ìyẹn dẹ̀ repeat ọmọ kọ mo gbèdì fún yín. General Olútóyè, tẹ́ bá ṣì wà láyé, àtúbọ̀tún yá da. Nígbà tó tuntun sọ pé báyìí lòun sọ, Yar'Adua ní kó máa lọ. Nígbà tó máa fi dìrọ̀lẹ́, tó máa fi padà sọ́fíìsì, wọ́n ti retire General Olútóyè. Ẹ ń fi agbára yín, agbára ìkà, ẹ fi ń ba ti ọmọ Yorùbá jẹ́. Ẹ dẹ̀ fẹ́ kí àtúbọ̀tún yín da. Ẹ fẹ́ kẹ́ kú kí sì máa sọ pé ẹ ṣe dáadáa. Á lè sọ bẹ́ẹ̀. Àwọn kan kú lẹ́ni tó ti bà nǹkan jẹ́ fún àwọn ọmọ Yorùbá. Èpè la fi ránṣẹ́ sí wọn. Tẹ́ bá fẹ́ ká máa súre fún yín nígbà tẹ́ bá lọ.
Tẹ bá fẹ́ kí àtúbọ̀tán àwọn ọmọ yín kó dáa, ẹ bá jẹ́ kí ẹ̀yin kó dáa, bàbá Ọbásanjọ́, ẹ support Yorùbá o, ká máa lọ o. Ẹ rí bí Fúlàní ṣe ń pa wá láti bí ọdún 8 sẹ́yìn. Gbogbo owó òlú tó ń jáde láti South, lọ́dọ̀ Ìgbò, lọ́dọ̀ Yorùbá, lọ́dọ̀ South South, gbogbo epo lépo ní Fúlàní ń gbómu tẹ̀dẹ̀ mọ́ ń pa ẹ̀ torí nǹkan tẹ́ fẹ́ dì, nítorí nǹkan tẹ́ fẹ́ jẹ. Bàbá Ọbásanjọ́, ẹ níbẹ̀rù Ọlọ́run o. Èèyàn kan ló dá yín o, Ọlọ́run ló ń pè o. Alágbádá aná, ẹlẹ́wù wọ̀nyíwọ̀nyí, ọba Ọlọ́run àríbítí àràbàtà, ọba àríjà má sá, ọba arógun má ṣọ̀lẹ. Ṣe rò pé wá pé Ọlọ́run ò ká yín ló ṣe ń wò yín? Ó ń fún yín lásìkò ní pé kẹtù túró kẹrò padà. Ó sọ ní orí ìwé Romans chapter 12 verse 2, ó ní kẹ má jókòó síbi tí ẹ wà, but kẹ lọ renew mind yín. Bàbá Ọbásanjọ́, ẹ lọ renew mind yín towards doing good, especially gbogbo nǹkan ìkà tẹ́ ti ṣe fún àwọn ọmọ Yorùbá. Ẹ lọ ronú pìwàdà, Ọlọ́run á dáríjì yẹn. Wọlé tí Ọlọ́run ní ìkọ̀kọ̀ ní ìbábá pé níbi tẹ́ ti ṣe yìí, kí Ọlọ́run kó yí yín lọ́kàn padà. Ìkà lẹ́ ń ṣe fún wa. Gbogbo ọmọ Nàìjíríà ń kékẹ́tẹ̀ sọ pé àwọn ojúlówó olówó wa, àwọn politicians Yorùbá, ajẹgúdújẹrá, àwọn oníjẹkújẹ, àwọn ọmọ àlè tó ń fọwọ́ òsì júwe ilé bàbá wọn, wọn ò fẹ́ ká lọ nítorí nǹkan tó ń jẹ. Olórí là pè yín, wọ́n níbi tá bá pè lólórí àkífín tẹ̀lé. Bàbá Ọbásanjọ́, ẹ ti ń fi ọjọ́ orí yín, ọlá yín, ipò yín, ẹ ti fi ń tẹ̀lé. Tó bá dẹ̀ di pé ẹ bẹ̀rẹ̀ sí ní jẹ wá níyà débi tí ojú Ọlọ́run ò gbà, ẹ má jẹ́ kí nǹkan tó ṣẹlẹ̀ sí King Saul ṣẹlẹ̀ sí yín. Tí wọ́n mọ̀ pé ìgbàgbọ́ ló yẹ kẹ́ jẹ́, ṣùgbọ́n ìgbàgbọ́ ni yín, ìmàlẹ́ ni yín. Ẹ kàwé, ẹ lọ yá Bíbélì, ẹ lọ yá Bíbélì o, kẹ́ lọ kà nípa King Saul, ọmọ ọ̀ràn Benjamin. Bẹ́ẹ̀ náà ṣe jẹ́ ọmọ Yorùbá tẹ́lẹ̀ wá látòwú. Mi mọ̀ bí tí daddy yín ti wá o. Mr. Oyejekwe wọ́n pe daddy yín, but àdúgbò tí ẹ̀ kàn mí. Tó bá jẹ́ Oyejekwe náà ni yín, ọmọ South lẹ́sì jẹ́. Àwọn ojoojúmọ́ dẹ̀ làwọn Biafra ń sọ pé àwọn fẹ́ lọ. Pípa tí Fúlàní ń pa wọn yìí ti tó. Ẹ fẹ́ ẹ ṣáà jẹ́ kí ẹ̀jẹ̀ kó fẹ́ máa ṣàn lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ̀jẹ̀ àwọn aláìṣẹ̀. Ẹ wá rò pé bẹ́sẹ̀ ṣe ń pọ̀ yẹn kì í ṣe pé ó ń bí Ọlọ́run nínú. Ṣe rò pé inú Ọlọ́run dùn pé ẹ̀ ń tẹ ẹ̀jẹ̀ àwọn ènìyàn sílẹ̀? Bàbá Ọbásanjọ́, gbogbo ohun tí Awólọ́wọ̀ ṣe tẹ́ bàjẹ́, ẹ tí ẹ ní respect fáwọn ọba wa gan. Ẹ dẹ̀ ní Yorùbá nìyí. What kind of culture, what kind of moral ethos lẹ ní? Ẹ máa disgrace àwọn ọba wa. Èmi gan rí the last one tẹ́ ṣe tẹ́ ń pàṣẹ fún ọ pé kó dìde. Ní bó ló ti ń ṣe yẹn? Wọn ò bí yàláyà prime minister kọ́kọ́ rẹ ní London kó ní kí Queen Elizabeth dìde kó máa kí prime minister. How dare! Who does that? Who does that? Bàbá Tinubu, bàbá Ọbásanjọ́. Ṣùgbọ́n ẹ ń fi àwọn ọba wa wọ́lẹ̀ lójú àwọn Fúlàní. Ẹ kàn ń ṣe wọ́n bọ́ ṣe fẹ́. Ẹ̀yin kan tó pẹ́ tẹ́ bá rí ọbọ̀ yẹ kẹ́ dọ̀bálẹ̀ ni, regardless of whether you are a president or not. Bẹ́ẹ̀ ṣe disgrace Olúbùṣe the Second ní University of Ibadan nìyẹn at one time. Gbogbo ohun tí ẹ̀ ń ṣe tẹ mú wa lọ́wọ́ dání kí Fúlàní máa nà wá, kó máa gbé wa pa, ó kù sí dẹ̀dẹ̀ o, ó kù díẹ̀ káàtó. Àgbàlagbà níyín, ẹ tó bí mi lọ́mọ. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, èmi náà máa tó pé 70, but ẹ lè bí mi lọ́mọ. Ọmọ lè bá bàbá ẹ̀ sòótọ́ ọ̀rọ̀. Wọ́n dẹ̀ ní tọ́mọ bá wọlé, tó bá bá bàbá ẹ̀ sọ̀rọ̀ àbí ẹ̀gbọ́n ẹ̀ sọ̀rọ̀, tó bá jáde, tó bá rẹ̀ ní àti parọ́ fúnra wa. Bàbá Ọbásanjọ́, mi ò lè parọ́ fún yín, ẹ ṣe dáadáa, ẹ ṣe dáadáa. Wọ́n dẹ̀ sọ pé àgbà tó rò fọ́ ìkà, ó ti dájú pé ọmọ rẹ̀ máa jẹ níbẹ̀. Bíbélì gan sọ pé a ó bẹ̀ṣẹ̀ bàbá wò láti orí ìran kìíní títí dé ìran kẹta àti ìran kẹrin nínú àwọn tó kórìíra mi. Bàbá Ọbásanjọ́, ẹ kórìíra Ọlọ́run, ẹ nífẹ̀ẹ́ ènìyàn, ẹ níbẹ̀rù Ọlọ́run. Ẹ kàn fẹ́ máa gbé wa pa fún àwọn Fúlàní. Ẹ sọ wá di màálùú tí Fúlàní ń pa. Ẹ dẹ̀ dákẹ́, ẹ pa pínrín jẹ, ó tẹ́ yín lọ́rùn torí pé kíni? Wọn ò gbé Ìyábọ̀, àkọ́bí yín kan pa àbí kan rape ẹ̀.
Wọn ò dá oko yín rú, wọn ò jẹ́ oko yín. Ìkankan náà àwọn ọbàtàn yín, wọn ò tí ì gbé wọn. Ẹ̀yin ẹ fún Fúlàní láyè kó gbé kan ní family, kí n wo bó ṣe fẹ́ fìl kán wá gba 100 million lọ́wọ́ yín, kán tún wá gbókùn yẹn sẹ́nu ọ̀nà lẹ́yìn. Báwo ló ṣe fẹ́ rí? Ọ̀rọ̀ ṣẹ́ ní wò ká lè mẹ́ni tó fẹ́ ni. Bàbá Ọbásanjọ́, ẹ̀yin náà fi ọ̀bẹ gúnra yín wò kẹwo bóyá ó máa ṣẹ̀jẹ̀. Ẹ wo gbogbo bí Fúlàní ṣe ń ba gbogbo nǹkan àwọn ọmọ Yorùbá jẹ́, tọ́dẹ̀ ń ṣe bí ẹni pé kò sí ń ta lè ṣe, ń ta lè ṣe wà. Ọmọlúàbí tó pè wá lẹ̀ ń rí, tá à ń dákẹ́, tá kàn ń pariwo, tá à ń jọ́ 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 jọ́, àwọn ń wọ́ wọ́ wọ́, wọ́n ń kill kill kill, wọ́n ń kidnap kidnap kidnap. Ẹ dẹ̀ dákẹ́. Ẹ dẹ̀ ti ṣe ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà yìí lẹ́ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀, ẹ̀ rí nǹkan kan ṣe sí gbogbo iṣẹ́ biribiri tí àwọn ọmọ Yorùbá ṣe. Ẹ fẹ́ máa fi ẹsẹ̀ yìí dànù. Bàbá Ọbásanjọ́, ta ló ń ṣerú nǹkan tẹ́ ń ṣe yìí tó mú jẹ? Tẹ́ bá tiẹ̀ lẹ́yìn mú jẹ, àtúbọ̀tún yín kọ̀. Ṣé bẹ́ẹ̀ bímọ? Àwọn ọmọ yín náà ti bímọ. Kí lẹ fẹ́ kí posterity sọ nípa yín? Kí ni heritage fẹ́ wí nípa yín? Bàbá Ọbásanjọ́, ẹ tún lọ́lọ́ tún ro. Mi ò mọ̀ nínú Quran, nínú àdìtì Quran, ṣùgbọ́n mo mọ̀ pé ìmàle làwọn tó bí mi. Tí nǹkan bá bàjẹ́, tẹ́ ẹ̀ rójú tu ẹ̀, wọ́n láwọn fẹ́ ké Yàsín. Mi ò mọ̀ ọ́, ṣùgbọ́n bàbá mi àti màmá mi, wọ́n ti ké Yàsín tí nǹkan bá fẹ́ dojúrú. Tó bá tún fẹ́ tún nǹkan ṣe, tó fẹ́ kí nǹkan wọn dá, wọ́n á lọ ké Kùrùsíyù. Gbogbo ẹ̀ ni mo gbọ́, mi ò kàn ké ní torí ọmọ ìgbà mo ti convert as a Christian. Ẹlẹ́ẹ̀mọ àwọn Fúlàní, ẹ̀dẹ̀ ń rí nǹkan tó ń ṣe, ẹ̀dẹ̀ stop wọn. Ẹ̀dẹ̀ mọ àwọn Yorùbá tó jẹ́ ìmàle, ẹ̀ advice wọn pé ẹ̀yin ìmàle tẹ wà ní tẹjọ́ mọ́ Yorùbá, kí lẹ lè ṣe? Kí la lè ṣe? Ohun tó ń ṣẹlẹ̀ sí wa yìí, inú mi ò dùn, ọmọ Yorùbá ni mí. Ṣùgbọ́n instead of that, ẹ fẹ́ máa ti Fúlàní lẹ́yìn. Gbàtẹ́ ẹ̀dẹ̀ ti Fúlàní lẹ́yìn ní the last election, ọmọ Ìgbò náà lè tún tì lẹ́yìn. Mi ì ní Tinubu dá o, wọ́n ní tiwantiwa. Wọ́n ní ọmọ ọmọ ẹni ò lè ṣe bí bẹ̀bẹ̀ rẹ̀ káfílẹ̀kẹ̀ sí tọmọ ẹlòmíràn. Ṣé ẹ̀yin rò pé tí Òbí bá jẹ́, àwọn kìíní burúkú ajẹgúdújẹrá Fúlàní wọ́n allow ẹ̀ ṣán allow Tinubu náà sì kó ṣe? Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ mọ̀ wọ́n, ẹ ti bá wọn jẹ, ẹ ti bá wọn mú, ẹ ti bá wọn múlẹ̀. Bàbá Ọbásanjọ́, ẹ ti compromise not only dignity, ẹ ti compromise soul yín. You have been complicit nínú gbogbo burúkú tó ń ṣẹlẹ̀ sí àwọn ọmọ Yorùbá lórílẹ̀ Nàìjíríà. Ẹ wà nínú àwọn tó kí Babangida láyà pé kó má gbé June 12 fún bàbá wa Abíọ́lá. Kí ló wá dà fún yín? Babangida ń jẹ tiẹ̀ lẹ́nìí, wọ bàtà kan fẹsẹ̀ kan rìn. Ẹ̀yin mọ àgbákò, ẹ̀yin mọ àdánù tí Ọlọ́run máa gbé lẹ́yìn lórí fún iṣẹ́ ibi tí ẹ̀ ń ṣe fún àwọn ọmọ Yorùbá. Bàbá Ọbásanjọ́, ọmọ ni mo jẹ́ sí yín over age, ṣùgbọ́n mo ti mọ ìpìlẹ̀ nípa ọ̀rọ̀ Ọlọ́run débì kan pé gbogbo ohun tí bá ṣe láyé tí ò bá tẹ́ Ọlọ́run lọ́rùn, máa jẹgbẹ́. Bàbá Ọbásanjọ́, yìí tẹ̀ ń bá lọ́yẹ̀ ilé mú jẹ́ o. Kò sí bí Ọlọ́run ṣe lè fẹ́ràn yín tó. Ẹ wo ẹ̀jẹ̀ tí ọmọ Fúlàní ti ta sí ilẹ̀ nílẹ̀ Yorùbá. Tẹ́jẹ̀ mọ́ tẹ́ fẹ́ ṣe bọ̀, tẹ́ kọ̀ ẹlẹ́ẹ̀ní ṣe, nítorí pé kí ni? Ẹ̀yin ò kí ń ṣe Yorùbá leader. Maybe you are right. Ẹ lè máa rúburú ìwà tẹ́ ń wù yìí ká tọ́ka sí yín pé leader wa la jẹ́. You are a totalitarian ruler, a despot. Ohun tẹ́ ń ṣe yìí kò yàtọ̀ sí ohun tí Hitler tó ń ṣe fún àwọn ará Júù tó pa 6 million Fúlàní. Àwọn Haúsá sọ pé Fúlàní ti pa 7 million. Àwọn Haúsá, àwọn òde kì í ṣe Fúlàní. Kí Ango Abdullahi gan kó gbé ẹnu ẹ̀ dákẹ́, kó yé sọ pé mo represent gbogbo North mọ́. The Fulani six Fulfulde. Àwọn Haúsá, Haúsá ló ń sọ, báwa Yorùbá náà ṣe ń sọ, tata ṣe ń sọ Yorùbá, táwọn ọmọ Ìgbò ń sọ Ìgbò.
Àwọn ò kì í ṣe kankan náà, and I want to repeat it, bàbá wa Ọbásanjọ́, a kì í ṣe kankan náà pẹ̀lú, no matter how you slice it, sir, a ń ṣe kankan náà pẹ̀lú Fúlàní. A wá láti Sahel Desert, a wá láti Senegal, a wá láti Mali, a wá láti Libya. Orílẹ̀-èdè Yorùbá tí Ọlọ́run pe orí wa sí láti Ilé-Ifẹ̀, Oǹdó ní, Ọ̀yọ́ ní, Ọ̀ṣun ní, Èkó ní, Ìjẹ̀bú ní, ibi tí Ọlọ́run sọ ọmọ Yorùbá kalẹ̀ sí nìyẹn. Gbogbo iṣẹ́ burúkú tí ẹ ti ṣe, bàbá Ọbásanjọ́, tí n bá ní kí n máa list wọn, inú àwọn ọmọ Nàìjíríà Yorùbá tó máa bàjẹ́ ló máa pọ̀ jù. Ṣùgbọ́n báyìí tí mo sọ yìí, ẹ ti baṣẹ́ Awólọ́wọ̀ jẹ́. Gbogbo company sọ́dálẹ̀ lẹ ti gbé tà, lẹ ti nationalize. Ẹ̀yin ni ò jẹ́ káwọn ọmọ wa tún kọ́ mọ history wọn, ọmọ bí tó ti wá. Wọn identity crisis, ẹ̀yin lẹ fà á. Ẹ dẹ̀ lẹ bímọ, ẹ sọmọ ní Ìyábọ̀, ẹ sọ ní Násálátù. Ìyábọ̀ orúkọ Yorùbá ni. Ẹ ní àwọn ọmọ, ẹ dẹ̀ lọ́mọ tí bí ẹ bá bẹ́ńdẹ̀rì bí fún yín. Ẹ̀yin òró ni pé tí Fúlàní bá pa títí títí tí tó pa Yorùbá tán, á tún mú ọmọ Ẹdó, á mú ọmọ Plateau. Àwọn obìnrin tó bímọ fún yín tí wọn kì í ṣe Yorùbá, tó bá kàn wọ́n ńkọ́? Ṣé kò kàn yín nìyẹn? Bàbá Ọbásanjọ́, ẹ lọ yíwà padà o. Ẹ lọ yí ìwà padà, kẹ́ lọ súnmọ́ Ọlọ́run. Ẹ súnmọ́ Ọlọ́run, kò lè súnmọ́ yín. Ẹ̀ṣẹ̀ òun ló mú parun wá. Ẹ lọ bá Ọlọ́run sọ̀rọ̀ kó lè ṣàlàyé fún yín ọ̀nà tí ẹ máa gbà, nítorí tí ẹ bá ń bá báyìí lọ, bàbá Ọbásanjọ́, ẹ ti rúre o. Àárọ̀ yín ti da, ọ̀sán yín ti da, alẹ́ yín ńkọ́? You started well. Nígbà tẹ́mi mọ̀ yín sà, I was only 17 ní 1974, 75, 76 tí mo fi ṣiṣẹ́ ní Federal Ministry of Works. Nígbà yẹn, yín ni commissioner wa. This is how much respect mo ní fún yín o. The depth of my respect for you, not only as a soldier man or a general, but even as a father figure. Mo mọ̀ pé ẹ lè rántí, but èmi á rántí torí nǹkan aftermath nǹkan tó ṣẹlẹ̀. Ẹ ń gorí step lọ láti lọ sọ́fíìsì yín, èmi náà dẹ̀ ń gorí step, mò ń tẹ̀lé yín lẹ́yìn, maybe few steps away from you, sir. Àwọn orderly yín, wọ́n dẹ̀ ń pariwo, "Come down." Wọn ò fẹ́ kí n tẹ̀lé yín because wọ́n wò pé bẹ́ẹ̀ maybe mo bẹ́ẹ̀ protocol bó ṣe ń ṣe kọ́ yẹn, but mi ò dá wọn lóhùn. Wọ́n ṣàn jẹ́, "Come down, girl, come down." Bí ẹ bójú wẹ̀ yẹn rí mi, but ẹ sọ̀rọ̀, ẹ dẹ̀ wọnú ọ́fíìsì yín lọ. Nígbà tó tó bí aago 10, ẹ padà wá sí ọ́fíìsì George Ige. I was a clerk, clerk ní mí gbà yẹn. I was only 17. Mi ò mọ protocol nípa military whatever. Èmi ni receptionist tó máa ń jókòó, tó ń gba invitation àwọn tó fẹ́ rí George Ige, ẹ̀gbọ́n Bọ́lá Ìgè, òun ni perm sec wá ń gbà yẹn. Ẹ dẹ̀ wọlé, ẹni ṣèmi ni ọmọ tí àwọn orderly yìí sọ fún pé kó padà láàárọ̀. Mo ní bẹ́ẹ̀ ni sir, èmi ni sir. N tí mo fi respect yín, the first respect action tẹ́ take ni pé ẹ pè yín padà kẹ́ sọ̀rọ̀, ẹ sàn kankan, bó tẹ́ padà wá, ẹ wá caution mi. Ìgbà yẹn, ọmọ kékeré ni mi, but mo ní this deep seated respect and honour for you, sir, pé ah, tó bá jẹ́ àwọn ológun míì ní tán wà egocentric, egomaniac, tán ní kíkiní, ó lè padà kó fọ́ mi létí, but ẹ ṣe bẹ́ẹ̀, ó jẹ́ kí n ní respect fún yín. Ẹ lè máa ń wá, ẹ máa ń bá wa jẹ bọ̀lẹ̀ àtẹ̀pá ńgbà yẹn. Ẹ lè mọ̀ mímọ́, ọmọ kékeré ni mí, mo kéré sí yín gan. Ṣùgbọ́n bàbá Ọbásanjọ́, ibi tágbàlagbà wà lọ́mọdé máa ti ń bà. Kì í ṣerú èmi ló yẹ kí n máa sọ nǹkan tí mò ń sọ fún yín. Ẹ̀yin ló yẹ kí n máa bá wa wí, kí n máa tọ́ wa sọ́nà. Ẹ tọ́ wa sọ́nà, ẹ ń gbé wa lékú lọ́wọ́ ni. Ikú pittu làwọn Fúlàní. Bàbá wa Ọbásanjọ́, ẹ dẹ̀ pera yín lọ́mọ Yorùbá. Ògidì ọmọ Yorùbá ò ní kò ní ta ọmọ Yorùbá pa fáwọn ọ̀tá ẹ̀. Ọ̀tá wa ní Fúlàní. Bàbá Ọbásanjọ́, ẹ dẹ̀ bí ọmọ, Àwọn ọmọ yín ti bí ọmọ yín ti ní grandchildren. At your age, ẹ ti ní great grandchildren. Lójú ẹ̀mí yín nígbà ìgbà tá ti wà láyé, ẹ dẹ̀ rí gbogbo nǹkan tí Fúlàní ń ṣe tó ń pa wá. Àbí àbómùgọ̀ ni wá ní àgbọ́n mọ́? Àwọn ọmọ Yorùbá àmọ́ ṣe mọ́. Tẹ bá tiẹ̀ hate wa, ṣe máa tún hate àwọn ọmọ tó jáde lára yín ni? Bàbá Ọbásanjọ́, ẹ rò ó, kíní yóò kì í ṣe rocket science. Àjùmọ̀bí wọn ní àjùmọ̀bí òkan tàánú, ẹni abínibí ń dani. Ṣé n tẹ́ fẹ́ ṣe fún wa nìyẹn pé a lè jẹ́ ọjọ́ Yorùbá? Mo fẹ́ dà yín nù bí June 12 ni. Ọ̀rọ̀ mi ò pọ̀, bàbá Ọbásanjọ́, ṣùgbọ́n mo fẹ́ kẹ́ tọ̀ Ọlọ́run, ẹ wọlé tọ̀ Ọlọ́run lọ lẹ́yìn kan Ọlọ́run kan, kẹ́ lọ ṣàtúnṣe láàrin ẹ̀yin àti Ọlọ́run. Tẹnu tọ́lọ́run bá wí fún yín, tọ́lọ́run bá ní pa wọ́n dànù, ọmọ Yorùbá ni wọ́n, òun ò fẹ́ wọn ọmọ well, ẹlẹ́ni kí Fúlàní kó kógun wá, kó máa bọ̀ ní South kó wá pa wá. Ṣùgbọ́n tẹ bá wọlé tọ̀ Ọlọ́run lọ, tẹ bá Ọlọ́run sọ̀rọ̀, tó dẹ̀ bá yín sọ̀rọ̀, torí tẹ bá wọlé tọ̀ Ọlọ́run lọ, èmi tí mo jẹ́ ọmọ kékeré sí yín yìí, níjọ́ tí nǹkan bá fẹ́ tó bá fẹ́ dojúrú, tí n bá wọlé tí Ọlọ́run lọ, Ọlọ́run ń dá mi lóhùn, ó ń dá mi lóhùn. Mo dẹ̀ mọ̀ pé ó ń dá mi lóhùn, torí problems tí mo rò pé ayé sọ pé kò lè ṣeé ṣe, Ọlọ́run ṣe é, ó bá mi solve ẹ̀. Mo wọlé tọ̀, ẹ wọlé tọ̀ Ọlọ́run lọ. Bàbá Ọbásanjọ́, mi tó pè yín lórúkọ o, bàbá wa Olúṣẹ́gun Àrẹ̀mú Ọbásanjọ́, mo ń bẹ̀ yín ní lórúkọ màmá yín Àṣàbí. Mi tó pè wọ́n, ṣùgbọ́n orúkọ wọn ni orúkọ màmá pàpá ìyá mi náà ni. Màmá pàpá ìyá mi ó ṣe dáadáa, Àṣàbí lórúkọ ẹ̀. Ẹ wo ọlá àtìyá yín tọ́nà wá látòwú, ẹ wo ọlá àti bàbá yín náà, torí with that is DNA, he release the Y chromosome tẹ fi jẹ́ ọkùnrin lẹ́nìí. Ẹ wo ọlá àti bàbá yín pé ṣé níbi tí àwọn bàbá yín wà, níbi tán wà, inú wọn á dùn sí yín fún nǹkan tẹ́ ń ṣe, pé ẹ ti gbàbọ̀dì fáwọn ọmọ Yorùbá, ẹ ti gbé wa sẹ́nu kú, ẹ ti ṣe wá yánnayànna níwájú Fúlàní. Àwọn ọmọ tó àmọ́ ibi tán ṣu wọ́n sí, tán wo orílẹ̀-èdè ilẹ̀ Haúsá, tán pa gbogbo àwọn Haúsá, tó ń sọ gòbè di Sókótó, tán wá jókòó lé wa lórí bí ẹni pọ́n àwọn wà born to rule. Sọ fún wọn pé ta ló wà born to rule? Àwa lọmọ aládé. Ṣadé ló ń dé ní àwọn Fúlàní ń dé ní. Àwa láládé, àwa lọmọ nírùkẹrẹ. Fúlàní ò dádé, so they can be born to rule. Ọ̀pọ̀ aṣọ ọ̀pọ̀ mẹ́fà tó ń ta sórí tó fi ń pera wọn ní emir, that is not a crown. Ṣẹ́rú aṣọ yẹn lè rí lórí Queen Elizabeth of London ni aṣọ lówó mórí àbí crown tí àwọn ọmọ Yorùbá tá à ń dé ní àpèrè ilẹ̀ bàbá ńlá bàbá wa? Adé là ń dé, ọmọ aládé ni wá. So tí Fúlàní bá sọ ipe àwọn born to rule, ọba ló ń rule. They are not obas, they are emirs. Kí lè àwọn emirs lẹ́ ń ṣe? Wọ́n ń darí mọ́ṣẹ́ máa gbowó olówó, mọ́ṣẹ́ máa pa wọ́n tó máa gbalẹ̀ onílẹ̀. Ṣáwọn ọmọ Yorùbá ṣe rí ọba Ifẹ̀ kó máa pàṣẹ fún Adétọ̀nà, Síkírù Adétọ̀nà níjẹ̀bù? Ẹ ṣe rí Oníbàdàn fìbàdàn kó lọ sẹ́kìtì kó lọ pàṣẹ? Tí Fúlàní fẹ́ wá wá láti ibikíbi tó jókòó sí, tó fẹ́ máa pàṣẹ fáwọn ọmọ aládé. Bàbá Tinubu, bàbá Ọbásanjọ́, ọ̀rọ̀ mi ò fẹ́ pọ̀ púpọ̀ lẹ́ni, nítorí pé mo mọ̀ pé ẹ mọ̀ tẹ́ ń ṣe, ẹ dẹ̀ gbọ́n, Ọlọ́run dẹ̀ gbà fún yín, Ọlọ́run dẹ̀ ti sọ nǹkan tó máa ṣe bó ti ẹ fẹ́ gbọ́. Ẹ má ke etí dídi sí Ọlọ́run o. Sọ́ọ̀lù kọ etí títí sí Ọlọ́run. I'm glad that you are a Christian. Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ sí King Saul. Ọlọ́run wipe gbogbo gbogbo generation ẹni, òun gan fún ara ẹ̀, ojú ogun náà kú sí. Ẹ má jẹ́ kí tìyín rí bẹ́ẹ̀. Èèyàn máa ń fi history kọ́gbọ́n ni. Ó yẹ kí ẹ kọ́gbọ́n nínú àwọn Bíbélì, kẹ́ ẹ humble ara yín before God, not before any man. Kò sẹ́yìn kankan tó jọ yín lójú, mo mọ̀ bẹ́ẹ̀. Kò sẹ́yìn kankan tó fẹ́ bá yín sọ kankan, torí pé alágbára ni yín, alágbára ayé, ṣùgbọ́n alágbára ọ̀run ńkọ́? Tẹ bá mú gbogbo wa balẹ̀, ṣe lè mú Ọlọ́run balẹ̀ ni? Tẹ bá pa gbogbo wa, ta lẹ́ á fẹ́ rule lé lórí?
Ṣáwọn Fúlàní máa gbà kẹ́yìn rule lé wọn lórí? Ẹ̀yin lẹ́yìn ṣe nǹkan tí Fúlàní fẹ́. Fúlàní ò ṣeun tẹ́yìn fẹ́. Constitution, ẹ mọ̀ wípé constitution yẹn, 63 exclusives ló wà ń bẹ tá a lè fọwọ́ kàn. Ǹgbàtẹ́ gorí ẹ̀pẹ̀rẹ̀ ẹ̀ tún ṣe ẹ pé àwọn politicians pé this can be, I am the head of state. You went along with it as long as tó bá ti favour yín. Bàbá Ọbásanjọ́, ẹ lọ tún wà yín ṣe o. Tálàárọ̀ bá ní kó yẹ yín, tọ́lọ́sàn ní kó yẹ yín, tálálẹ́ bá sọ pé kó má sunwọ̀n fún yín, kí lẹ fẹ́ ṣe based on nǹkan tẹ́ ń ṣe? Ṣálálẹ́ máa gbà fún yín kẹsùn re. Mi ì fẹ́ sọ̀rọ̀ púpọ̀. Mo mọ̀ yín, mo rí yín, and I have a deep respect for you. Ṣùgbọ́n kò síbi ṣe lè ní respect fún yín tó, ẹ lè máa pa àwọn èèyàn mi. Ọmọ Yorùbá ni mí. Mo sọ fún yín pé ìsàlẹ̀ Èkó làwọn tó bí mi àtọlówó gbowó lẹ́kọ̀ọ́, but ọmọ Yorùbá ni mí, ògidì ọmọ Yorùbá. Mi ì lè gbà kẹ́ máa pa àwọn èèyàn mi kínú mi máa dùn. Èmi náà kì í ṣe ọmọ kékeré mọ́, mo ti kọjá 60. Ìlú òyìnbó tí mo dẹ̀ wà, mo fẹ́ wálé, but tá bá wálé, kò sí hospital. À ń gba pension tá máa fẹ́ ra búrẹ́dì láàrin ìṣẹ́jú 10 tá máa lò tán ní tó ń fún wa lóṣù ní ṣáà ní sanwó ilé, àní jẹun gidi, àní wọṣọ. Ṣùgbọ́n ẹ̀yin ń gba millions upon millions fún retirement, ṣùgbọ́n gbogbo retirement wa náà lẹ tún fẹ́ máa lò tí gbogbo yín ń kó owó yìí lọ. Ń bo lẹ̀ ń kó lọ? Bàbá Ọbásanjọ́, gbogbo ìtẹ́ nǹkan accumulate, èyí tẹ́ gbà ní o, èyí tẹ́ jí ní o, ẹ kó lọ́bì kankan. Empty you came, naked you came, the same way lẹ máa lọ. Kàn fi gold kàn fi yí wa níjọ́ tá bá kú. Àwọn kan á tún sàárè, wọn á gbé aṣọ gold lọ, wọn lọ tún ta. Ẹ mú nǹkan kan lọ. Mo mọ̀ pé wà láyé ńgbà tí Wigwe, kí Ọlọ́run kó fi ọ̀run kẹ́ tó kú. Kí lẹ rí títí Wigwe tó mú lọ? He had a house worth 15 billion. Èwo ló mú sínú pósí ẹ̀? Kò sí kankan tẹ́yìn náà máa mú lọ. Ẹ wá wo ọjọ́ alẹ́ yín bẹ́ẹ̀ ṣe fẹ́ kó rí ìsìn gangan. Àsìkò ṣì wà, wọ́n ní àsìkò ṣì wà láti tún ọmọlúàbí ẹ ṣe. Àyè ṣì wà láti tọ́mọlúàbí ẹ ṣe. Ṣe ń tó dáa fún bàbá ẹ lọ́pẹ́, fowó bá wọn lò lẹ́yìn ọ̀la o. Bàbá yóò sí. Ẹ fi owó, ẹ fi ìwà, ẹ fi àánú kẹ fi bá àwọn ọmọ Yorùbá lò, kí àtúbọ̀ yín tún ẹ̀yin gan kó lè dáa, kẹ́ lè sun re, kẹ́yìn náà tẹ lọ síbi tíbi àgbà ń rè, ká máa rántí yín bí bàbá Awólọ́wọ̀. Èmi ò mọ bí hatred lẹni fún bàbá Awólọ́wọ̀, but the way bẹ́ẹ̀ ṣe ń ṣe, gbogbo Yorùbá lẹ hate, torí àwọn decisions tẹ́ ń make, ẹni tó bá ní ìmísí Ọlọ́run á rí i pé there is a deep seated hatred tẹ́ ní fún wa àti ọmọ Yorùbá tó ń hàn nínú actions àti reactions yín. Tá bá ṣẹ̀yìn, ẹ dáríjì wá o. Tá bá ṣẹ̀yìn, tẹ́ bá jẹ́ pé ọmọ Yorùbá ṣẹ̀yìn ní ẹ̀ṣẹ̀ kan tẹ́ ẹ̀ sọ fún aráyé, ẹ dáríjì wá, nítorí pé kí ni? Ọlọ́run fẹ́ràn ọmọ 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 rẹ̀ tó bẹ́ẹ̀ tó yẹ kó fi jíǹkẹ́ wa ká lè rí ìdáríjì gbà. Bàbá Ọbásanjọ́, ẹ dáríjì àwọn ọmọ Yorùbá o. Ọmọlúàbí ni wá o. A dẹ̀ ti ní sùúrù tó. Pípa tí Fúlàní ń pa wá kò bá ìlànà Ọlọ́run lọ. Ẹ ṣàánú àwọn ọmọ Yorùbá kí Ọlọ́run kó lè ṣàánú yín. Ẹ ń fẹ̀mí wa wéwu jù. Tẹ́ bá tiẹ̀ sọ pé àlẹ́bí, àlára, àlówó bíi tiyín, bọ̀tẹ́ gbà pípẹ́ ẹ̀jẹ̀ alẹ́jẹ̀ lọ́rùn, and ẹ̀jẹ̀ wa is life. Ẹ̀jẹ̀ yẹn gangan òun lọ́lọ́run mú dání, kì í ṣe ipò tẹ́ní. Ìwà yín sí ọmọlàkejì yín, tẹ́ bá ṣe dáadáa pẹ̀lú wa, kì í ṣẹ̀yin nìkan lè máa rí ìgbéga. Ẹ dẹ̀ ti dé ibi ìgbéga, kò síbi tẹ́ tún fẹ́ lọ mọ́, àfi tẹ́ bá fẹ́ di emperor ní Nàìjíríà. Ẹ ti di president lẹ́ẹ̀mejì, ẹ ti ṣe commissioner, ẹ ti digbẹ́, ẹ ti dáwó, but àwọn ọmọ yín àtàwọn ọmọ ọmọ yín ńkọ́? Nígbà tẹ́ bá pa àwọn ọmọ Yorùbá tá a rọ́wọ́ mú, Ṣáwọn Fúlàní lè fẹ́ gbé akówá jọba nílẹ̀ wa? Ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ púpọ̀ jù, kó sáwọn àgbàlagbà ló sọ pé tọmọdé bá ṣubú, iwájú òun ló máa wò; tágbàlagbà bá ṣubú, ẹ̀yìn ni kó wò. Bàbá wa Ọbásanjọ́, ẹ lè rò pé ẹ ṣubú, ẹ ti ṣubú o, bó ti ẹ wọ ẹ̀yìn wá ọ̀la yín. Báwo lè ṣe fẹ́ kí àwọn ọmọ Yorùbá, àwọn ọmọ Fúlàní á kàn sọ ní our former president kìíní kan died, àwa la máa ṣe lédè yín, bá ṣe ń ṣe lédè bàbá Awólọ́wọ̀? Mo mọ̀ pé ẹ fẹ́ gborúkọ yẹn, bọ̀ torúkọ gidi ni, torí ó fi nǹkan tó da sílẹ̀. Ẹ jẹ́ káwa náà rántí ẹ̀yin náà bẹ́ẹ̀ níjọ́ tọ́jọ́ ọlọ́jọ́ bá dé. Ọ̀rọ̀ mi ò fẹ́ pọ̀ jù. A word is always enough for the wise. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ẹ̀yin ẹbí mi, ẹ̀yin ará mi, ẹ̀yin ọmọ ojúlówó, ọmọ aládé, ọmọ onírùkẹ̀rẹ̀, Olúwa ṣàánú wa, àdélẹ̀ ìlérí. A máa délẹ̀ ìlérí. Ẹ̀mí mi sọ fún mi pé a máa gba ìlú wa, a dẹ̀ máa rí ayọ̀, torí Ọlọ́run gan sọ pé òun ti pín Nàìjíríà. Báwọn olówó wa, àwọn òṣèlú wa, àwọn ajẹgúdújẹrá, àwọn ọmọ àlè tó ń fowó òsì júwe lé bàbá ńlá bàbá wọn tó ń bá ní ká má lọ, mo tún tún sọ, táwọn olè ọ̀kánjúà, ojo ojo burúkú, wọn ò fẹ́ kú, bọ̀tí Fúlàní gbé wọn, ó ń pa àwọn ọmọ ojúlówó wọn lọ́wọ́ wọn, wọ́n ń sá pamọ́, wọn ò lè sọ̀rọ̀ torí owó, torí ọlá, torí ipò. Owó máa tán, ipò máa lọ, ènìyàn ló máa kú. Tẹ́ bá jẹ́ kó máa pa wá lójú ẹ̀mí yín, tó bá yẹ, owó yín ò ní useful anybody. So ẹ̀yin olówó Nàìjíríà tẹ́jọ́ ọmọ Yorùbá, ẹ káre, àdákẹ́ sọ̀rọ̀. Olówó ni o, politician ni o, governor ni o, tẹ́ jẹ́ ọmọ ojúlówó ọmọ Yorùbá, ẹ sọ̀rọ̀. Ẹ ní sọ síbẹ̀ kẹ́kú síbẹ̀. Àwa tá à ń sọ yẹ àlágbára ní nǹkan kan, but deep down in our heart, a mọ̀ pé sísọ sáà ń sọ, Elédùmarè gbà wá lẹ́yìn, ó gbè wá lẹ́yìn, ó dẹ̀ máa ṣe é ṣe, ó máa ṣe é ṣe, torí kò sí ẹni tí ó gbin àlùbọ́sà tó fi kó ẹ̀fọ́. Fúlàní ò ní máa kò ní máa pe kidnapping kó lóun fẹ́ jọba, kò ní rí jẹ́. Tó bá dórí àpèrè yẹn, lòun á yí dànù. Torí náà, ẹ dìde kẹ́ sọ̀rọ̀. Ìgbà ìtọ́lọ́run fi sí mi lẹ́nu mo sọ, and may the name of the Lord be glorified. Torí pé kí ni tọ́lọ́run bá sọ pé kò sọ nǹkan kan tó o bá ṣe, wàá jẹgba. Mi ì fẹ́ jẹgba lọ́dọ̀ Ọlọ́run. Ìbá ìtọ́lọ́run fún mi sọ lọ́sàn-án yìí, òun ni mo sọ yìí. Ẹ̀yin ọmọ Yorùbá àtàtà, màá máa rí yín bá. Ẹ ṣé lẹ́ẹ̀kan sí. Orúkọ mi ni Dr. Ọmọ́wùnmí Lawal. Ó dìgbà kan náà, ẹ ṣé, bye bye.